Ní a fẹ́ títì tó ń ṣiṣẹ́ tí Fúlàní ò ní jíyàn gbé, títì tó máa ní access sí gbogbo ohun tí kò ní jẹ́ road hazard, kí màálùú kó bọ́ sójú títì àbí kí àwọn darandaran tó ń pè ní Fúlàní kó máa jíyàn pa nígbà tíyàn bá wà lórí motorway, bẹ́ni tó ń lọ láti Èkó lọ sí ìlú Ìbàdàn, láti Ìbàdàn lọ sí Ọ̀ṣun, láti Ọ̀ṣun lọ sí Èkìtì, láti Èkìtì máa gbéra lọ sí Oǹdó, láti Oǹdó wọnú Kogi, láti Kogi kó wá wọnú Kwara State, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá títí dé Ṣàgámù Expressway. Mo fẹ́ ká kàn tún wo fọ́nrán díẹ̀ tí a fi wọ̀n wá yìí, ká jọ béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí ó ń take longer láti lè bring development wá sílẹ̀ Yorùbá. Gbogbo ìgbà là ń gbọ́ pé àwa la ní the second largest bitumen ní gbogbo Africa, tó bá ń ṣe ní in the world, but a rí bitumen yìí fi tar gbogbo títì wa kí ọ̀nà lè wà durable, káwọn truck tó ń lọ kí wọ́n lè drive lórí ẹ̀ tí wọ́n ní máa tàfa sófèé láti máa ṣubú lórí ẹ̀, kí olúkálukú lè máa lè gbé mọ́tò lé lórí láti fi lè ṣe gbogbo ibi tó olúkálukú bá fẹ́ lọ láti ibìkan lọ síbìkan. Kí ló ń fà á? Kò ju pé Nàìjíríà tí a kóra wa sínú ẹ̀, ó ń delay development àti progress ìran Yorùbá. Àfi kí a tètè jábọ́ ká kúrò nínú Nàìjíríà, káwa náà lè bẹ̀rẹ̀ sí ronú bá ṣe máa ya map ilẹ̀ Yorùbá pẹ̀lú rail line, airport àti ọ̀pọ̀lọpọ̀ in tó lè jẹ́ kí transportation láti point A lọ sí point B tí á dẹ̀ wúlò fún ìran wa àti ìran tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn truck tó park sọ́wọ́ òsì yìí, àwọn ń rí sinmi ní nítorí pé ó ní àsìkò tí driver gbọ́dọ̀ park lẹ́yìn ìgbà tó bá ti wakọ̀ fún bíi ìgbà díẹ̀. Gbogbo ohun tí à ń rí kò ń ṣe ohun tí a lè ṣe nílẹ̀ Yorùbá. A ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ti kàwé rẹpẹtẹ, tó jẹ́ àwọn engineer tí wọ́n lè bá wa ya map títì tó ń ṣe èyí tó máa ṣe lénìí tó máa dàwó lọ́la, tó ń ṣe èyí tó máa ṣe ní ọ̀túnla tó máa di pé lẹ́yìn ọjọ́ méjì mẹ́ta kò ní ṣiṣẹ́ mọ́. Tí gbogbo n tá à ń sọ yìí, ẹ kàn imagine bólú ẹ ṣe ń rìnrìn àjò báyìí, kó wá di pé àwọn Fúlàní jáde pẹ̀lú AK-47 tó dàbọn bolẹ̀, tó wá wó àwọn èèyàn wọnú igbó lọ, kó wá ní ká máa san ransom. Ìlú bẹ́ẹ̀ kò lè nílọsíwájú. Ìlú tí kò bá ti sí security, á jẹ́ pé ìlú yẹn kọ́ rule out of the map of the world. Nigerians, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá àtàtà ni wá, ọmọlúàbí, ọmọ Yorùbá tó ti ń bẹ lórí ilẹ̀ kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé, tí wọ́n da gbogbo ìrìn àjò yẹn rú, tí wọ́n fi pè ní 1914 fraudulent amalgamation. Gbogbo ìgbà ni à ń dẹ̀ ń kìlọ̀ fáwọn ọmọ Yorùbá pé the more tá a bá ń pẹ́ sínú Nàìjíríà tí gbogbo wa fẹ́ jápa, kò lè mú nǹkan kan wájú pé àwọn ẹ̀yà tó kù máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Tó bá dẹ̀ yá, wọ́n máa lé wa lọ sẹ́yìn odi. Ìyẹn la ṣe ń kígbe, la ṣe ń pariwo, la ṣe ń sọ pé a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa tó ti dìde lórí ọ̀rọ̀ yìí, àwọn baálẹ̀ Yorùbá tó dìde àti bàbá wa àtàwọn ìyá wa tí gbogbo wa jọ ń ṣe nílé àti àwọn tó ń bẹ ní diaspora. Ẹ má yẹ kíyàn kankan sọ fún yín pé election ọdún mẹ́rin mẹ́rin òun ló máa mú ìdàgbà wá sókè wá sílẹ̀ Yorùbá. Election ọdún mẹ́rin mẹ́rin kò lè mú ìdàgbà wá sókè o. Irọ́ ló ń bẹ níbẹ̀. Bí wọn náà bá ti ń gbọ́ pé Yorùbá nation, Yorùbá Nation, ìwọ náà tètè bá wọn gbé. Wọ́n ní gbé gbé gbé, má yẹ kó gbé ìgbékúgbé sí ẹ̀kúlé ilé ẹ̀, torí pé àwọn ọ̀jẹ̀lú, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ìdàgbàsókè wà fúnlẹ̀ Yorùbá, kò sí ìtókùn àwọn bí àwọn ṣe máa jí gbogbo nǹkan mùdùnmúdùn tó jẹ́ kó ṣọlá fún èmi àti ìwọ. Ìyẹn làwọn wà after. Ìwọ ọmọ Yorùbá tó bá ń rí gbogbo tá à ń sọ, má jẹ́ kó tún parọ́ fún ẹ pé irọ́ ni à ń pa. Election ọdún mẹ́rin mẹ́rin kò lè mú ìdàgbà wá sókè o fún ìran ọmọ Yorùbá. Àsìkò tó kọ́mọ Yorùbá kó bọ́ sí ibi tí ẹ̀tọ́ rẹ̀ wà, tí à ń pè ní ẹ̀tọ́ tí ó máa mú ìdàgbàsókè wá fún wa. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká tẹ̀síwájú látara pé ihun tá à ń béèrè fún ẹ̀tọ́ wa ni. Kò dẹ̀ sí ẹnì kankan tó lè gba ẹ̀tọ́ yẹn kúrò ní ọwọ́ wa. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká dìde, ká béèrè ẹ̀tọ́ wa ní gbogbo ìgbà tí a bá ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Gbogbo ìgbà náà la máa ma fi oríṣiríṣi wọ̀n wá ní gbogbo ibi tí a bá ń rìn sí, ní àwa tí a wà ní diaspora, láti lè fi sọ fáwọn èèyàn wa nílé pé ìran ọmọ aládé ni wá o, kíyàn kankan má tún fún wa ní nǹkan kan jù bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní tí ẹ bá rí àwọn fídíò tá à ń ṣe. Ẹ tẹ̀lé wa lórí www.koikimedia.com àti gbogbo social media handles wa.